Fún àwọn èèyàn, so Ọlọ́run ó ṣàmà gbogbo wa.
Hayakumullah. Ní ìṣẹ́jú kan tó kù, Àlùfáà wa àgbà Sheikh Ahmadu Labib Kìnìún Àgbàjì, wọ́n ní ẹ̀yìn àti ẹ̀ mọ̀ọ́dún yìí ti dá wa láàlẹ́ débi pé ìjà ń bẹ láàrin.
Ọlọ́run Muhammadu. Àfa àmàdàmú ara ẹ̀ kọ́sìm.
Naam.
Àfa wa Sheikh Ahmadu Labib.
Hafidhahullah.
Ọlọ́mọsàbà wa sàlékún dáadáa.
Allahu hayatahu.
Èmi àtàfà Labib ọjà.
Naam, ẹ ṣeun bàbá.
Àmì àtàfà Labib ọjà, àwọn èèyàn yìí náà ni wọ́n ṣe kínní ni.
Àwọn snake.
Àwọn ọgbọ́n Gbogbo wọn pátá, kò sí èyí tí màmú nu wọn, kò wá sí èyí tí ò ti tú sí àfa Làbíbù náà lọ́wọ́ nu wọn.
Bẹ́ẹ̀ ni, lábẹ́lẹ̀ àwọn green snake.
Ọgbọ́n bó ti rí nu. Àmọ́ alhamdulilah, ṣé ẹ máa pé àfa Làbíbù yẹn, Ọlọ́run dá àfa lẹ́dá kan, ó ti yé báwọn tí ń bá ń lọ, ẹ máa wẹ̀yìn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Torí ó wọ pé ẹ̀yin tẹ́ ní máa lọ òun sẹ́yẹ̀ ti Sẹ́yẹ̀ máa yín mú lọ kankan.
Ṣé ẹ ti padà?
Ṣe tó understand?
Masha Allah.
So Ọlọ́run sì dé mi náà lẹ́ẹ̀dá kan, Ọlọ́run fún èmi náà ní àmánà tí n bá ń lọ, kọ́dà tí n bá máa yẹn jà, tí n bá rí pé ah, ẹni tí n bá jà yìí o, ẹni yìí yóò máa lẹ́tọ̀ọ́ sí Èmi náà tètè máa padà.
ìjà. Padà.
Ọ wá mú èmi àtàfà Làbíbù àti dọ́gba, ó mú wa dọ́gba padà.
Àníyàn tó wá papọ̀.
Àní hẹ́n, so àfa sì nífẹ̀ẹ́ mi, èmi náà sì nífẹ̀ẹ́ àfa.
Dáadáa.
Èmi àtàfà Làbíbù ọjà a ti sọ̀rọ̀ lónìí ní ntótó ní 40 minutes tá a fi sọ̀rọ̀ torí tí ń wo ọ̀tá náà nù wípé hẹ́n òun àti Làbíbù náà, Làbíbù, àfa Làbíbù sì ní tó bá pàdé mi, tí ó wí ni wípé we are two elephants.
Alhamdulilayi. Dáadáa. Lọ́sàn-án yìí tá a tún sáwàdà. Káà ni wọ́n Bàbá tí mo wí Yàwá.
Okay, two elephants. Ọ̀yá Yẹmi àti two elephants.
Elephant. Bàbá tí mo
Bàbá tí máa wí nu. So ọlọmọsá má bọ́lá àfa Làbíbù náà jẹ.
Allahumma Allahumma amin.
Alibarikola Muhammadu Rasulullah. Ọlọmọ má fi nǹkan kan sí wọn, má fi nǹkan kan sí àwa náà.
Àmín.
Kó gbé wa lékè gbogbo tí ń jẹ́ munafiki.
Allahumma amin.
Gbé wa lékè tí ń jẹ́ munafiki.
Àmín, Àmín, bàbá.
Gbé wa lékè tí ń jẹ́ munafiki. Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Allahumma àti qulubana taqwaha wa zakkiha wa anta khayru man zakkaha.
Àmín, Àmín, àmín.
Anta waliyuha wa mawlaha.
Àmín.
Ni'mal mawla wa ni'man nasir.
Ni'man nasir.
Wa akhiru da'wana an alhamdulillahi rabbil alamin.
Alamin.
Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.